Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòyí. Nǹkan tí mo fẹ́ sọ yìí, kódà pẹ̀tẹ̀pẹ́tẹ̀ ni, ó bá èmi gan wí. Ṣe mọ̀ pé bí èèyàn bá ṣe ń mọ̀ sí, èèyàn máa gbọ́ sí. Ó bá èmi gan wí. So mo dẹ̀ mọ̀ pé majority obìnrin náà ló máa bá wí. Ó ní wípé bá jíjẹun pọ̀ pẹ̀lú ọkọ wa, bó ṣe máa ń ran dídóra wa lọ́wọ́. Studies jẹ́ kí n rí mọ̀ wípé kí ọkọ àtìyàwó máa jẹun pọ̀, ó ní nǹkan tó ó ń ṣe iṣẹ́ tó ní agbára nínú dídóra wa. Nítorí pé nínú jíjẹun pọ̀, ẹ̀ ń create intimacy. Nínú jíjẹun pọ̀, affection máa wọlé. Nínú jíjẹun pọ̀, ẹ̀ communicate, inú yín á jọ dùn pọ̀. Pàápàá nínú jíjẹun pọ̀, ẹ jọ jẹ nǹkan tó wà healthy fún ara fún rara yín. Nínú jíjẹun fún tó wà healthy fún ara yín méjèèjì. Nínú jíjẹun pọ̀, ẹ jọ prepare ara yín láti ibi jíjẹun pọ̀ yẹn. Ẹ lè jẹ jẹun pọ̀ kínú yín má jọ dùn pọ̀. Láti inú ibi jíjẹun pọ̀ yẹn, ẹ jọ prepare ara yín fún dídóra yín ní alẹ́ ẹjọ́ yẹn. Bóyá bẹ́ẹ̀ jẹ jẹun pọ̀ láàárọ̀ tó ní kálukú lọ bí iṣẹ́ ọ̀sán, bó bá máa dalẹ́, látàrí oúnjẹ jíjẹun pọ̀ yẹn, communication á wáyé. Ẹ jọ sọ nǹkan tójú yín rí, ẹni tó ti tégbé ti regbé. Ẹ jọ sọ nǹkan tí ojú yín jọ rí nígbà tí wọ́n lọ bí iṣẹ́, nígbà tóbìnrin náà lọ síbi iṣẹ́. Ẹ jọ sọ, ẹ jọ tàkú ọ̀rọ̀ sọ, ẹ jọ ṣe yẹ̀yẹ́, ẹ jọ gbéra yín lọ sórí bed, ẹ jọ lọ dóra yín. So ìwé jẹ́ kí n mọ̀ pé jíjẹun pọ̀, ó ní nǹkan ọkọ àtìyàwó bá ń jẹun pọ̀, tọ́jọ́ ń jẹ oúnjẹ pọ̀, ó ní ohun tó ń ṣe lára gidigidi. Àmọ́ mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà nílé ọkọ, I stand to be corrected, 80% obìnrin tó wà nílé ọkọ kọ̀ wà ń bí as figurehead ní. Ọ̀pọ̀lọpọ̀ ò love ọkọ wọn mọ́. Òun ló fi dàbẹ́ ni pé nígbà tí a bá kọ́kọ́ fẹ́ ọkùnrin, iná ìfẹ́ yẹn máa ń jó wàràwàràwàràwàrà, ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. Ìgbà tó bá yá, tí ọkùnrin bá ti ń bẹ̀rẹ̀ sí ní misbehave, tó ti ń maltreat àwọn obìnrin, àbí tí obìnrin náà ti ń misbehave, tó ti ń maltreat ọkọ ẹ̀, ìfẹ́ yẹn á bẹ̀rẹ̀ sí ní máa drop. Gbogbo àwọn nǹkan tí à ń ṣe tẹ́lẹ̀, à ní lè máa ṣe pẹ̀lú ọkọ wa mọ́. But ní ọ̀nà àti ti rejuvenate, láti mú ìfẹ́ yẹn dìde padà, òun ni àti máa bá ọkọ wa jẹun pọ̀ wà. Ìwé recommend pé ká máa jẹun pọ̀, ó máa ń boost sexual life wa, ó máa ń boost bá ṣe máa dóra wa. Tá bá kọ́kọ́ fẹ́ ọkọ, ẹlòmíì ń pín brush pẹ̀lú ọkọ ẹ̀ tó bá kọ́kọ́ fẹ́, ẹlòmíì ń pín towel pẹ̀lú ọkọ ẹ̀ tó bá kọ́kọ́ fẹ́. But nígbà tó bá yá, gbogbo orú nǹkan báyẹn máa drop. Tí gbogbo àwọn nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀, bíi kiss, bíi kó fọwọ́ ara wa lọ́yàn, bíi pé ká jọ share nǹkan, tó bá ti ń drop, ó yẹ ká mọ̀ pé law of diminishing return ti ń setting, love yẹn ti ń drop, ká dẹ̀ máa fúnra. Wọ́n ní ara àwọn nǹkan tá a fi lè gbé ìfẹ́ wa padà, òun náà ni wípé ká máa jẹun pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Tá a bá ń jẹun pọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, tí ọkọ ẹ bá ní diabetics, wàá ti mọ̀ pé oúnjẹ tó máa ṣe fún, oúnjẹ tí ó máa wúlò fún ni, oúnjẹ tó máa wà healthy ni. Ìwọ náà dẹ̀dẹ̀ jẹ oúnjẹ tó máa wà healthy, tó jẹ́ pé oní diabetes ò ní di méjì lọ́ọ̀dẹ̀. Wàá ti mọ̀ pé nǹkan tí o bá lè jẹ ló máa ṣe fọ́kọ láti jẹ, nǹkan tí o bá lè mu ló máa ṣe fọ́kọ láti mu. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ó máa ń grow, ó máa ń jẹ́ kí ìfẹ́ grow papọ̀, nítorí pé communication máa wọlé, affection máa wọlé, ìfẹ́ràn máa wọlé, intimacy máa wọlé, oríṣiríṣi nǹkan ló máa wọlé. So wọ́n ní ká máa jẹun pọ̀, ó máa ń help dídó ara wa. Ká máa jẹun pọ̀, pàápàá àwa tí a máa ń sọ pé dídó kì í ṣe oúnjẹ, okó dídó òkè, okó dídó ti sú wa, tẹ́ pé tá bá dé, tá bá ti jẹun, a máa lọ sùn. Ẹ gbìyànjú, ẹ̀yin obìnrin, láti máa bá ọkọ yín jẹun pọ̀. Tẹ́ ẹ bá jọ jẹun, ẹ jọ dìde wọlé, ẹ jọ lọ ṣanwó yín, ẹ jọ mọ ohun tó kù, ẹ jọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ nígbà tí ọkọ bá ti, tí ìwọ ti jẹun tó jẹ tiẹ̀, tọkọ dé, tó kọ̀ gbóúnjẹ síwájú ẹ̀, tó jẹun tó wọlé, tó gbóúnjẹ síwájú ẹ̀, ó tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò tiẹ̀ nípalẹ̀ mọ́. Wọ́n bá ṣe ti jó gbóúnjẹ síwájú ẹ̀ báyìí, wọ́n á wọlé tí wọ́n wá lọ sùn. Ẹ jẹ́ ká máa gbìyànjú, pàápàá wa tí ìfẹ́ bá ti ń tán lára wa, àwa tí ìfẹ́ inú ìgbéyàwó ti ń tán ní ara wa, ẹ jẹ́ ká gbìyànjú láti máa bá ọkọ wa jẹun pọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa bá partner wa jẹun pọ̀. Àwa ọ̀pọ̀lọpọ̀ obìnrin Ọkọ wọn ti ń irritate wọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, 80% obìnrin ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ mọ́. Wọ́n ní reason láti wà nínú ilé. Lára àwọn nǹkan tó lè pe ìfẹ́ padà òun ni jíjẹun pọ̀. Lára àwọn nǹkan tó lè pe ìfẹ́ padà òun ni jíjẹun pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ jẹ́ ká máa ṣe. Àwa tá a bá ti stop, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe láti pe ìfẹ́ padà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe láti pe ìfẹ́ padà. Àwa tá a bá sọ pé okó ọkọ wa ò ó ti sú wa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣe láti pe dídó padà sókè. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ire o, ó dàbọ̀, ẹ káàárọ̀.